Wọ́n ti múra yín, everybody kálẹ̀ bẹ́ẹ̀.
What?
Ìwìn òsì tó ń rìnrìn àrè káàkiri ẹnu ọ̀nà ẹlẹ́nu ọ̀nà. Tó o bá dé ilé ẹnu ọ̀nà tèmi, wọn bí ẹ dáa. O ò tiẹ̀ lè ẹ́fà wọlé tí n bá dé mistakenly kàn ẹ́ lẹ́nu ọ̀nà ó jẹ́.
Jaska, Jaska.
Bàbá bọ́yé mu.
Bó o ní?
Tó ń sọ náà kú jáde.
Ó káre.
Mo ń sáré jáde jàre, a máa ríra.
Ẹ wo bó ṣe àyè láì tí ì jáde o.
Kí ló dé?
Ẹ̀yin, ọmọ kan ló fi kinní lẹ́fà kan tó fi ránṣẹ́ sí mi, ó ní kí n bá ọ̀ka kan tó ń bẹ bẹ́ẹ̀, èmi ò sì mọ nǹkan tó kọ sí kinní lẹ́fà. Òun rèé.
Lẹ́tà ló sọ di mẹ́fà. Ah, ó bọ́ lọ́wọ́ ọ̀tá ẹ̀.
Oh no!
Okay, ah, ọ̀ ìyẹn kéré, ibi tẹ́mi gán sáré lọ nìyẹn. Ìgbó mẹ́bí báyìí ni pé òní yìí, on the September 2 ọdún 2022, ó ní Chief Ààrẹ Adéoyè Adésọlá Adéníyì, the holy JP DSA, òun ló ń ṣe ọjọ́ ìbí.
Ó káre.
Happy birthday!
Tó dẹ̀ jẹ́ the only Mr. yẹn táyé ṣe ọ̀fẹ́ tìgbò ìlú Ní Àwórì Kingdom, aṣíwájú tọba làṣẹ àwà ní Ìjẹ̀bú, òní ló ń sọjọ́.
Ní Ìjẹ̀bú lọ́hùn. Ó tún ní àwọn kan tó kọ sẹ́yìn rẹ̀, orí ni tọkọ Mrs Abímbọ́lá Adéoyè.
Má jẹ́ kéyìn ẹ yọ. Orúkọ ìyàwó ẹ̀ dẹ̀ ń jẹ́ Chief Abímbọ́lá Adéoyè Ààrẹ. Ọmọ ẹ̀ náà tó tún jẹ́ Tèmilolúwa Adéoyè, ó wà lára wọn pẹ̀lú Tẹ́níọlá ìyẹn náà Adéoyè, ó wà lára wọn, including Ọbaṣọlá, ọmọ ọmọjọ́ yẹn mọ̀lẹ́bẹ̀rẹ̀ ìgbà yẹn ó ti dàgbà, òun náà ń bẹ lára wọn, especially Ansuruli, èyí tó tún wá ń jẹ́ Olúwatọ̀míwá Adéoyè, òun náà wà lára àwọn tó ní ká wíṣí bàbá àwọn.
Ó káre. Ọmọ tá à ń fún ní fídà ńgbà tí ń bẹ kékeré kò tí wàá tọ́ síbẹ̀. Gbogbo arákùnrin kan fún ni máwo bẹ̀ ni dọ́ṣọ̀ ni òun ló bá mi ẹ́pọ̀tù bàtà yìí wá.
Ah, ó sọ̀kì mi ò, bàtà ìwà òkè gan.
Tí orúkọ rẹ̀ jẹ́ Dr. Fáparúsì Olúwaṣeun. Àwọn àgbà dọ́tọ̀ nìyẹn. Ọjọ́ tó fún mi lábẹ́rẹ́, gbogbo àkókò eyín mi, gbogbo ẹ̀ kú dànù.
That's very good, ká má wàá waste time nìyẹn.
Ó ti fún wọn ní kẹ́míkà.
O ti gé ojú ẹ ti tínrín.
Má bínú.
It's okay, ká má waste time. On behalf of ìyàwó àti àwọn ọmọ Chief Ààrẹ Adéoyè Adésọlá Adéníyì JP DSA, wọ́n ní ká wish rẹ̀ ní happy birthday to you.
Ọ̀kàrẹ́. Ọ̀kàrẹ́.
Happy birthday!
Kò ṣẹ́rìtì.
Ṣèbó sọ pé ti ṣe àkókò ẹnu ẹni.
Ìfò ló fẹ́ ba yé ẹrùn mi jẹ́.
It's okay.
Mo ti bọ́.
Ìgbà ọdún ọdún kan ní ṣàdúrà sí.
Lágbára Elédùmarè, wàá máa lọ rẹ, wàá máa bọ̀ rẹ.
Àmín one.
Ayé rẹ ò ní jì pátá.
Àmín two.
Ò ní báwo púpọ̀ òjijì. Ò ní rí lọ́jọ́ tẹ̀bí pọ̀nà.
Àmín three. Àmín four.
Jessica, wọ́n sọ pé ìwé kan máa ń fún yẹn ní búlò lẹ́sẹ̀ lóròrú.
Huh? Mo na méjì lánàá, ànàfaraya ni mo ná wọn. Àṣẹ ìwé tó lè gbé afẹ́rẹ́ dẹnu ọ̀nà tí ò lè gbé wọnú yàrá tí mo kàn lẹ́nu ọ̀nà báyìí, mo sì ní ẹ̀dá UTC. Báyìí iṣẹ́
Ayé mi o.